Ẹ̀yin èèyàn, gbogbo wa la ṣáà mọ̀ pé Ọdúnládé Adékọ́lá náà ní fíìmù rẹ̀ ní sinimá, ìyẹn Warlord, Olórí Ogun, tó sì ń ṣe ìpolówó fún un lójú méjèèjì. Ṣùgbọ́n eléyìí kò dí i lọ́wọ́ láti ṣe ìpolówó fún fíìmù Fúnkẹ́ Akíndélé tó máa jáde sí sinimá lọ́jọ́ 12 oṣù tá a wà yìí. Kódà, nígbà tí Ọdúnládé Adékọ́lá ń sí àpótí ìpeni tí wọ́n fi pè é lọ síbi àfihàn fíìmù yìí, jẹ́ kó di mímọ̀ pé òun ò ṣe ìfigagbága pẹ̀lú ẹnikẹ́ni lágbo òṣèré, bẹ́ẹ̀ lòun ò bẹ́nikẹ́ni ṣorogún òwò. Ó sì rọ gbogbo àwọn ènìyàn kí wọ́n ṣe àtìlẹ́yìn fún gbogbo àwọn táwọn gbé sinimá jáde ní àsìkò tá a wà yìí.
Yes, ẹ̀yin tèmi, like I said, we are not competing with anybody. This is the time to make all our fans happy in the cinema. This is another beautiful one from Funke Akindele that will be coming to all the cinemas from December 12th. Oh yes, premiere ìjọ Sunday ní 7th. Ó nìyẹn, fìlà rèé, báàgì rèé, ah, jọ́tà ní. Ah, ó ṣe Fúnkẹ́ bẹ́ẹ̀ ni kò ti mọ̀. Máa fi mu gàrí, gàrí máa fi mu gàrí, gàrí lè máa fi mu. Fúnkì ó ṣe lọ́wọ́ kan, ó ní ẹ fáànù rẹ̀ ó di yẹnyẹnyẹn, máa lọ lò ní sinimá bí mo ṣe ń lọ yìí, máa lọ lò ní sinimá THC, mò ń bọ̀. Ẹ egbe Fúnkì, ẹ ti rógo ẹ the movie is showing in all the cinemas. Come out and see this movie. Ó pọ̀. Ah, ó kù nǹkan kan tí mò ń wá. Ẹ gbà mí, ṣé pálí ìdálu ni Fúnkẹ́? Ó fáwọn kan ní fóònù tèmi dà. Fúnkẹ́, ó fáwọn kan ní fóònù tèmi dà. Mo fẹ́ rí fóònù mi ká mọ́ lọ gba fóònù mi wá lọ́wọ́ Fúnkẹ́ lọ́wọ́ kan.